Mo ní mo máa máa ṣòwò, mo ní ṣọ́ọ̀bù níwájú ilé wa. Púpọ̀ èèyàn ò mọ̀ ṣẹ́rí tó bá ń ṣòwò nígbà míì, ó máa yà sí nǹkan tí ò bá Ìsìláàmù mu, bọ̀ tó bá yí ẹ wà wá padà pé kíní yóò bá Ìsìláàmù mu. Nígbà tí mò ń ṣe, àwa wò ó pé àwọn èèyàn púpọ̀ mu bíà, èmi ò kí mú ìsìn, èmi ò kí mú. Àwa wò pé mo wá gba permission nígbà wa, mo kọ́ ibi tí àwọn ẹ̀rẹ́ jókòó sí fàájì bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi, Ọlọ́run kò foríjì, ó ti kú nísẹ̀yìn, wáyé Ẹ̀kẹ́mọdé. Àfáà ní gbogbo ilé Ẹ̀kẹ́mọdé, àfáà ní àwọn tó gbé wọn. Ibẹ̀ la ti ń ṣeré, la ti ń ṣe gbogbo ẹ̀. Òun ló wá sọ fún mi pé prince, ó lè ṣe lẹ́jà.
Lẹ́sìn láyé, kó sì wá lẹ́sìn láyé kìí ẹ ṣé gan ni. Thank you so much. God bless you.
Thank you very much, sir. We really appreciate you, sir. Ọlọ́run kó bá wa sọ yín ní ẹ̀san.
Tí bí a ṣe fẹ́. Tá a bá tún lọ ń bí lẹ́nìí náà, à á tún sọ pé ó tún di ẹ̀mí, àbí bẹ́ẹ̀ kọ́? Ọlọ́run ọba á ṣọ́ wa pẹ̀lú.